Nǹkan kan tiẹ̀ wà tó jẹ́ wípé ó máa ń kọ mí lóminú ńgbà mí. Mo máa ń gbọ́ tó jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run gan ńgbà mí ni wọ́n lè sọ nǹkan yẹn. Wọ́n lè sọ pé kò ń ṣe nípa àdúrà o, kò ń ṣe nípa àdúrà, bó tilẹ̀ kó gbàdúrà, kó gbàdúrà, gbàdúrà, gbàdúrà tó.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá ti pinnu láti kọ́ ọ̀rọ̀ yín àti láti gbọ́ ọ̀rọ̀ yín ni ẹ máa ń fún wa ní ẹ̀mí láti ní òye rẹ̀. A gbàdúrà kí bá ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ ṣí wa ní ojú ẹ̀mí. Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Olúwa ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó ṣàǹfààní fún ayé wa, kó fún wa ní okun àti agbára láti sìn yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kan lánàá tá à ń pè ní kọ́ wa bí a ṣe ń gbàdúrà. Ṣé mọ̀ wípé ní ayé òde òní ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló jẹ́ wípé àwọn ti ní ẹ̀mí bí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, pàápàá jùlọ lórí àdúrà. Ẹlòmíín wà tó jẹ́ wípé ìdí ẹ̀ tí wọ́n fi ní ẹ̀mí ìrẹ̀wẹ̀sì lórí àdúrà òun ni wípé nítorí ìjákulẹ̀. Bóyá wọ́n ti gbàdúrà lórí nǹkan kan tó jẹ́ wípé nǹkan yẹn wọn ò rí ìdáhùn lórí ẹ̀. Wọ́n lè fà sẹ́yìn látàrí nǹkan yẹn, wọ́n lè fà sẹ́yìn nínú ìgbésí ayé àdúrà wọn. Ẹlòmíín sì wà tó jẹ́ wípé ìrẹ̀wẹ̀sì tó ń dé bá wọn kò ní í ṣe pẹ̀lú ìyẹn, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń gbọ́ láyìíká wọn. Nǹkan kan tiẹ̀ wà tó jẹ́ wípé ó máa ń kọ mí lóminú ńgbà mí. Mo máa ń gbọ́ tó jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run gan ńgbà mí ni wọ́n lè sọ nǹkan yẹn. Wọ́n lè sọ pé kò ń ṣe nípa àdúrà o, kò ń ṣe nípa àdúrà, bó tilẹ̀ kó gbàdúrà, kó gbàdúrà, gbàdúrà, gbàdúrà tó. Nítorí pé bóyá wọ́n ń gbà wá níyànjú láì tẹwọ́ mọ́ṣẹ́ ọwọ́ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà wọ́n á wá sọ àsọjù débi wípé ọ̀pọ̀lọpọ̀ gan wà tiẹ̀ ní rí ìdí láti gbàdúrà nípa àwọn nǹkan kan nínú ayé wọn mọ́. A kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá. Tá a bá fẹ́ gbà àwọn èèyàn níyànjú kí wọ́n tẹwọ́ mọ́ṣẹ́ ọwọ́ wọn, kí wọ́n ó fọgbọ́n ṣe nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ á sọ nípa yẹn, ká má rún mọ́ àdúrà. Tá a bá ti rún mọ́ àdúrà, á dàbí ìgbà wípé ìdí ẹ̀ tí wọ́n fi ń gbàdúrà òun ni bóyá kí àwọn nǹkan nípa ti ara kó lè máa lọ déédéé nìkan, bóyá ìdí ẹ̀ tí wọ́n fi ń gbàdúrà nìyẹn. Tá a bá sì rí bẹ́ẹ̀, tá a bá rí pé ojú tá a fi ń wo àdúrà nìyẹn, a ó rí i pé a ní rí ìdí láti gbàdúrà. Yóò sì rọrùn fún Sàtánì láti tàn wá jẹ, nítorí pé Sàtánì lè máa pàkíyèsí wa sí àwọn tó jẹ́ pé wọ́n ti ẹ̀ mọ̀ Ọlọ́run gan. Ká sọ, yóò sọ pé gbogbo nǹkan tó ń gbàdúrà fún yìí, ẹni tí ò mọ̀ Ọlọ́run tó jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni, tó jẹ́ pé ṣé ayé ẹ̀ ò mọ̀ gan ò máa lọ síwájú, tí ò máa ní ìlọsíwájú láì gbàdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé ẹ̀tàn Sàtánì ni wípé ó ń jẹ́ ká gbàgbọ́ wípé nítorí àwọn nǹkan tá à ń rí nínú ayé ẹni yẹn, torí pé àwa náà fẹ́ àwọn nǹkan nínú ayé wa, ló yẹ ká máa gbàdúrà. Rárá àti rárá. Tá a bá wo àwọn àdúrà Jésù Kristi ní ọ̀pọ̀lọpọ̀ gbà àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà gan kò ní í ṣe pẹ̀lú àwọn nǹkan ti ara o. Kò ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ wípé àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń gbàdúrà nípa ẹ̀. Mo tiẹ̀ máa ń sọ fún wa wípé tẹ́ bá fẹ́ mọ bí ìgbésí ayé Kìrìsìtẹ́nì èèyàn bó ṣe múnádóko sí, tàbí kí bóyá bẹ́ẹ̀ ni ẹ ṣe mọ Ọlọ́run tó, ẹ tẹ́tí sí irú àdúrà tó máa ń gbà. Tẹ́ bá tọ́ ẹ pé àdúrà wọn, tọ́ ẹ pé gbogbo àdúrà tó ń gbà, a lè pín sábẹ́ ìsọ̀rí mẹ́ta tá à ń pè ní nǹkan ìpèsè, ààbò àti ìlọsíwájú. Nǹkan mẹ́ta yẹn, tó bá jẹ́ pé gbogbo kókó àdúrà wọn pátápátá tó jẹ́ pé a lè pín sábẹ́ ìsọ̀rí kan tàbí méjì tàbí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, a jẹ́ wípé wọn ò tí ì mọ Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ nìyẹn. Kìrìsìtẹ́nì tó bá mọ Ọlọ́run yóò ní ọ̀pọ̀lọpọ̀ kókó àdúrà tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú nǹkan mẹ́ta yẹn. Tó bá jẹ́ wípé àdúrà, ìgbà mìíràn wà tó jẹ́ pé ẹlòmíràn sọ pé kí tiẹ̀ ní gbogbo àdúrà tẹ́ máa ń sọ yìí, akànfà kó sọ fún oníjàre. Ẹnìkan tiẹ̀ tó ó tiẹ̀ sọ fún mi lọ́jọ́ kan, ó ní pé arákùnrin ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, wípé gbogbo eléyìí kò bá yé òde òní mu, nítorí àwọn ìrẹ̀wẹ̀sì Sátánì tó ti fi sí wọn lọ́kàn nìyẹn. Kí sì nǹkan tó jẹ́ kan fà, kí ni nǹkan tó fà ó ní wípé mò ń gbìyànjú láti ṣàlàyé àwọn nǹkan yìí fún wa, nítorí pé mo ṣàkíyèsí wípé àwọn ọ̀nà Sátánì fi máa ń gbà yọ sí ọ̀pọ̀lọpọ̀ ni, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé bóyá wọ́n ti ẹ̀ kàwé díẹ̀, tó jẹ́ pé bóyá tàbí wọ́n lajú díẹ̀, Àwọn ọ̀nà Sátánì máa ń gbà yọ sí wọn ni. Ẹlòmíì lè sọ wípé mo ti gbọ́ àwọn kan tó sọ wípé bá a ṣe ń gbàdúrà tó lórílẹ̀‐èdè yìí, kí ló dé tó orílẹ̀-èdè wa sì rí báyìí? Ẹ wo gbogbo àwọn aṣọ á dárúkọ àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn èèyàn ò tiẹ̀ mọ Ọlọ́run, tó jẹ́ pé wọn ò tiẹ̀ kì í dárúkọ Ọlọ́run. Wọ́n sọ pé àwọn orílẹ̀-èdè yẹn wọ́n ń ṣe dáadáa, nǹkan lọ déédéé ń bẹ̀. Ẹ sì rí bó àwa la gbàdúrà jù. Ẹ̀tàn èṣù ni. Nǹkan ìbéèrè pàtàkì ni wípé ṣé nǹkan tí à ń gbàdúrà fún nìyẹn ni? Ṣé nǹkan tí ó jẹ wá lógún jù nìyẹn ni? Kí ni nǹkan tó jẹ Ọlọ́run lógún jù? Nǹkan tó jẹ Kìrìsìtẹ́nì lógún jù nìyẹn. Nǹkan tó jẹ Ọlọ́run lógún jù ní ìgbàlà ọkàn. Nǹkan tá a sì ń gbàdúrà fún jù nìyẹn. Àwọn tó bá jẹ́ wípé wọ́n wà pẹ̀lú mi bóyá ní inú ẹ̀kọ́ tí mo máa ń ṣe níparí ọ̀sẹ̀, àwọn tó wà pẹ̀lú mi, tá a bá gbàdúrà, ẹbí wọn léèrè kí la máa ń gbàdúrà fún? A ó gbàdúrà fún ìjèrè ọkàn. A ó gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. A ó gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́ wọn. A ó gbàdúrà kí àwọn ènìyàn, kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kó lè tàn sí àwọn ènìyàn. Ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan táwọn èèyàn ní táwọn máa ń sọ nípa àdúrà yìí pé bóyá bí ìlọsíwájú, bí oríire, bí ìgbéga, bí àìtí ẹ̀ ìgbà míì wà kó àìtí ẹ̀ rántí gan láti gbàdúrà nípa àwọn nǹkan yẹn. Mi ò sọ wípé bóyá kò tọ́ láti gbàdúrà nípa àwọn nǹkan yẹn, má sì mí gbọ́. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé kò ń ṣe ìyẹn gan ni yóò jẹ wá lógún jù. Báwo ni mo ṣe mọ̀? Òun ni wípé àdúrà tí Jésù Olúwa gbà, àdúrà tí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gbà, a ṣáà kọ wọ́n sínú Bíbélì. Nítorí náà ẹ jẹ́ á ṣàyẹ̀wò nǹkan tí wọ́n gbàdúrà ń pa náà. Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n gbàdúrà ń pa yí pé kí ni nǹkan tó jẹ wọ́n lógún jù. Nítorí pé téèyàn bá ń gbàdúrà, nǹkan tó sáà jẹyàn lógún jù náà ni ó máa jẹyọ nínú àdúrà ẹ̀. Nǹkan tó dùn yàn lọ́kàn jù ni ó máa jẹyọ nínú àdúrà ẹ̀. Ẹ jẹ́ ká wá béè lọ́wọ́ ara wa wípé kí ni nǹkan tó jẹ wọ́n lógún jù nínú àdúrà? Kí ni nǹkan tí wọ́n tẹnumọ́ jù nínú àdúrà? Ìyẹn láwò pé nǹkan tí ó mú wọn lọ́kàn jù nìyẹn. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ròyìn pé bóyá torí nǹkan tí wọ́n máa ń fi ń tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ lélẹ́yìn tó jẹ́ kí n máa tẹnu mọ́, tó máa ń ròyìn pé bóyá bá a ṣe ń gbàdúrà tó ẹ pọ́ lọ́n ń gbàdúrà ni yóò ti yí orílẹ̀-èdè wa padà, yóò ti ṣe. Ǹjẹ́ mọ̀ pé Jésù Kristi Olúwa wa, nígbà tó ó wà láyé nípa ti ara, orílẹ̀-èdè rẹ̀ wọ́n wà lábẹ́ ìjọba amúnisìn. Ibẹ̀ ló bá orílẹ̀-èdè ẹ̀, ibẹ̀ ló fi wọ́n sílẹ̀ sí. Abẹ́ ìjọba amúnisìn yẹn ló fi wọ́n sílẹ̀ sí. Nítorí pé kí ni orílẹ̀-èdè Ísírẹ́lì wọ́n wà lábẹ́ ìjọba Róòmù. Róòmù, ìjọba Róòmù yẹn ó ní bí ìdáwó elédè òyìnbó wọ́n pè ní colonial masters. Ìjọba amúnisìn ní fún wọn. Jésù sì sọ pé látàrí pé òun wá sí nípa ẹ̀yà Ísírẹ́lì, nítorí náà òun ó gba Ísírẹ́lì kúrò lábẹ́ ìjọba amúnisìn. Ibẹ̀ ló abẹ́ ìjọba amúnisìn yẹn ló wà kí nígbà tí wọ́n bí Jésù. Nígbà tí Jésù Kristi kú tó jíǹde, abẹ́ ìjọba amúnisìn lórílẹ̀‐èdè Ísírẹ́lì sì wà. Nítorí náà kò ìdí ẹ̀ tá a fi ń gbàgbọ́ kò ń ṣe wípé bóyá nítorí pé kí orílẹ̀-èdè, torí kí ọrọ̀ ajé orílẹ̀-èdè máa tẹ̀síwájú. Tọ́rọ̀ ajé orílẹ̀-èdè bá tẹ̀síwájú, ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé ọrọ̀ ajé orílẹ̀-èdè ò tẹ̀síwájú ní ibi tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì wà, kò ń ṣe àmì wípé Ọlọ́run ò máa jọba láàrin wọn, kò ń ṣe àmì wípé Ọlọ́run ò máa gbàdúrà wọn. Nítorí náà ẹ má jẹ́ ká tẹ́tí sí ẹ̀tàn Sàtánì rárá àti rárá. Ìdí ẹ̀ tá a fi ń gbàdúrà, kí ni nǹkan tí wọ́n fi ń yanjú ọrọ̀ ajé orílẹ̀-èdè? Àwọn adarí, àwọn ìpinnu tí wọ́n bá ṣe nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ni wọ́n fi ń mú orílẹ̀-èdè ní ìlọsíwájú. Wọn ò sì nílò láti jẹ́ Kìrìsìtẹ́nì rárá àti rárá. Nǹkan tí Bíbélì sọ, nígbà tí Bíbélì sọ pé ká gbàdúrà fún wọn gan, ìdí ẹ̀ tí Bíbélì sọ pé ká gbàdúrà fún wọn nítorí wa gangan ni, kò ń ṣe nítorí wọn, nítorí wa, ká lè kí sàkání wa, kí orílẹ̀-èdè kó lè rọrùn fún wa láti tẹ̀síwájú láti máa jẹ́ Kìrìsìtẹ́nì àti láti rìn ní ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ n fi hàn yín. Ẹ jẹ́ á ka ìwé Tìmótì kìíní orí 2. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní pé nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀, kí a máa gbàdúrà, kí a máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn, fún àwọn ọba, àwọn adarí wọn nígbà yẹn ló ń sọ yẹn o, torí pé ayé ìgbà tiwọn, fún àwọn ọba, àwọn ọba. Ó ní pé fún àwọn ọba ní máa ń ṣe adarí wọn, fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, ìyẹn ni àwọn tó wà níjọba, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́. Nítorí kí ló sọ pé ká gbàdúrà fún wọn?
Kí àwa tá à ń gbàdúrà fún wọn, àwa Kìrìsìtẹ́nì, kí a lè máa lo ayé wa. Nítorí náà kò ń ṣe nítorí ọrọ̀ ajé, ṣùgbọ́n nítorí ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa. Ó ní kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Nínú ìwà bí Ọlọ́run, nítorí pé tí ìlú bá le tó, wọ́n lè ṣe àwọn òfin tó jẹ́ wípé kò ní rọrùn fún wa láti rìn ní ọ̀nà Ọlọ́run, kò ní rọrùn fún ènìyàn láti pe ara ẹ̀ ní Kìrìsìtẹ́nì. Nǹkan tó ń sọ nìyẹn pé ká gbàdúrà fún wọn kí àwa kí ó lè rìn ní ìwà bí Ọlọ́run. Nítorí náà kò sọ pé ká gbàdúrà fún wọn kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó lè tẹ̀síwájú. Mi ò sọ wípé bóyá kò tọ́ láti gbàdúrà àdúrà bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ń sí àwọn àdúrà tó ṣe pàtàkì jù nìyẹn. Kò ń ṣe díẹ̀ tá a fi jẹ́ Kìrìsìtẹ́nì nìyẹn. Nítorí náà ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ láti fẹ̀sùn kàn wá wípé ìjọ tiẹ̀ ti pọ̀ jù gan lórílẹ̀‐èdè yìí. Abẹ́ẹ̀rí gbogbo àwọn iléeṣẹ́ ni wọ́n ti sọ dìjọ Ọlọ́run. Gbogbo tó bá yẹ pé adé China ni, tá a dé Japan ni, kò sí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n nìyẹn. Wọ́n ní ọmọ nǹkan tí ó dé bá wọn ní ó ní ìpinnu tí Ọlọ́run, ó ní ìpinnu tí Ọlọ́run ní lọ́kàn fún wa. Ó sì ní bí Ọlọ́run ṣe pinnu wípé òun ó lò wá láti tan ìrere ìmọ́lẹ̀ ìrere rẹ̀ káàkiri gbogbo ayé. Nítorí náà a lè máa sọ fún ẹnikẹ́ni pé kó má bínú nítorí ẹ̀, nítorí pé Ọlọ́run yàn láti lò wá. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé ẹ má jẹ́ ká tẹ́tí sí ẹ̀tàn Sàtánì rárá. Ẹ̀tàn Sàtánì làwọn nǹkan yẹn. Ṣé ẹ̀yìn pé Sàtánì bá wá, Sàtánì ò kì í wá bí Sàtánì. Yóò lo àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín, àwọn nǹkan tó dàbí ìgbà pé wọ́n fọgbọ́n yọ. Bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ wo nǹkan tó sọ fún Éfà, àwọn nǹkan tó sọ fún Éfà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, tẹ́ ẹ bá fojú sùnùkùn wọ́n wá wò wọ́n dáadáa, àwọn nǹkan tó fẹ́ dàbí ìgbà pé wọ́n fọgbọ́n yọ ni wípé nǹkan tí Ọlọ́run ní pé kẹ́ ẹ má jẹ yìí, tẹ́ ẹ bá jẹ, ẹ gbọ̀n sí i, ojú yẹn yín náà ó là. Wọ́n náà wò pé nǹkan tí ó jẹ́ kẹ́ ẹ gbọ́n dáadáa ni. A ó rí i pé nǹkan tó fẹ́ fọgbọ́n yọ ó ní ẹ̀tàn rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì fi ń tan ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní. Wọ́n á ní pé kínní gan-an wọ́n kàn fi kọ́ bàbá wa lẹ́rú ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Làwọn tí ò mọ Ọlọ́run ló máa ń sọ bẹ́ẹ̀. Ṣé rí ẹni tó bá mọ Ọlọ́run, tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, tó sì ti ní ìrírí inú agbára Ọlọ́run, kò ní sọ bẹ́ẹ̀. Jésù Kristi ràn wá lọ́wọ́. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa òun ni wípé ìdí ẹ̀ tá a fi ń gbàdúrà òun ni kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, kí ìmọ́lẹ̀ ìrere Kristi kó lè gbòòrò sí i, kó sì lè gba gbogbo ayé. Àdúrà tó jẹ wá lógún jù nìyẹn. Kò ìlọsíwájú ṣe pàtàkì, ààbò ṣe pàtàkì àti gbogbo àwọn nǹkan yẹn, ṣùgbọ́n àwọn nǹkan yẹn wọ́n yìí ṣe nọ́mbà 1 nínú àdúrà wa. Nǹkan tó bá, nítorí pé ọmọ Ọlọ́run ni wá, nǹkan tó mú bàbá wa lọ́kàn jù, òun náà ló mú àwa lọ́rùn lọ́kàn jù. Sẹ́yìn pé ẹsẹ̀ tí mo kà yẹn, ìwé Tímótì kìíní orí 2 yẹn, tá bá kà sísàlẹ̀, bá kà dé ẹsẹ̀ 4, ẹ ó rí ìdí ẹ̀ tó fi sọ wípé máa gbàdúrà fún àwọn adarí báyẹn. Irú àdúrà tí wọ́n sọ wípé máa gbàdúrà fún àwọn adarí yẹn tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ wo ìdí ẹ̀. Tẹ́ bá wo ẹsẹ̀ 4, ó ní pé ẹni tí ó fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà, kí wọ́n sì wà sínú ìmọ̀ òtítọ́. Ṣe rí ìdí ẹ̀ báyẹn? Ìdí ẹ̀ tọ́lọ́run fẹ́ ká máa gbàrú àdúrà bẹ́ẹ̀ fún yẹn, tó fi ká wà, tọ́lọ́run fẹ́ ká fi wà ní ìdákẹ́jẹ́ ní àti ó ṣeé ṣe fún wa láti rìn nínú ìmọ̀ rẹ̀, òun ni pé kí ni o, kí gbogbo ènìyàn kí wọ́n lè wá sí ìgbàlà. Yẹn ni pé kí ìmọ́lẹ̀ ìyìn rere Kristi kó lè tàn sáwọn èèyàn. Ìdí ẹ̀ nìyẹn. Nítorí náà ẹ jẹ́ ká fọkàn wa sínú yẹn jù lọ ju ohun gbogbo lọ. Ẹ jẹ́ ká fọkàn wa sínú yẹn ju ohun gbogbo lọ. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà tá bá ń sọ ní pé ká kọ́ wa bí a ṣe ń gbàdúrà, ṣe é pé lánàá mo sọ fún wa pé èrò ọkàn wa, èròǹgbà wa nínú nǹkan tá à ń béèrè ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ìgbà kan wà tó jẹ́ wípé àwọn táwọn èèyàn bá sọ nípa ìlọsíwájú tí wọ́n nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní prosperity, ọ̀rọ̀ ìlọsíwájú àyẹn gbòde kan tó jẹ́ pé gbogbo òjò pátápátá ni wọ́n ń wàásù rẹ̀ káàkiri, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó jẹ́ pé wọ́n ń wàásù ẹ̀ káàkiri ńgbà yẹn. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ ńgbà yẹn ni pé ìdí ẹ̀ táwọn fi fẹ́ lówó, tí wọ́n fẹ́ lówó gidigidi gan, òun ni pé káwọn lè ran ìyìn rere lọ́wọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo, tẹ́ ẹ bá túṣu dédìí ìkòkò dáadáa, ẹ rí i pé kì í ṣe díẹ̀ tí wọ́n fẹ́ lówó nìyẹn. Kì í ṣe díẹ̀ tí wọ́n fẹ́ lówó nìyẹn. Mi ò sọ pé kò tọ́ kéèyàn ò lówó. Mi ò sọ wípé béèyàn bá ṣe tálákà tó náà ló ṣe rìn nínú ìfẹ́ Ọlọ́run tó rárá. Pé èèyàn ló, ẹni tó lówó ó rìn nínú ìfẹ́ Ọlọ́run, ẹni tó tálákà náà rìn nínú ìfẹ́ Ọlọ́run.
Kò sí kankan tá a lè sọ wípé Ọlọ́run wípé tẹ̀yìn bá ti tálákà báyìí ó ti kúrò nínú ìfẹ́ Ọlọ́run nìyẹn. Rárá, rárá. Ará àwọn àpòstólì tó jẹ́ pé wọ́n ń gba owó ọrẹ fún wọn láti fi nǹkan ránṣẹ́ sí wọn láti kí wọ́n fi jẹ nígbà nínú Bíbélì náà ni a rí wọn bẹ́ẹ̀. A sì rá àwọn tó jẹ́ pé wọ́n ń fi ọwọ́ wọn ṣiṣẹ́ ọwọ́ wọn náà gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù tó jẹ́ pé wọn ò nílò àwọn nǹkan yẹn. Nítorí náà wípé ẹnìkan ní ìgbéga ní ọ̀nà tó jẹ́ pé ó lówó gidi gan yẹn ò sọ pé ó wà nínú ìfẹ́ Ọlọ́run. Ẹni tí ò lówó yẹn ò sọ pé kò sí nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí ọkàn wa ó wà nínú nǹkan tó ṣe pàtàkì jù fún Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A sọ wípé ohun tí a fẹ́ ká mọ̀ òun ni wípé tá a bá ń gbàdúrà, ẹ jẹ́ kí a kọ́kọ́ mọ̀ pé ìdùnnú Ọlọ́run ni láti gbàdúrà. Dídùn inú Ọlọ́run ni láti gbàdúrà. Àwọn oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì la lè fi hàn wá níbẹ̀ yẹn, pàápàá jùlọ tá a bá wo inú ìwé Mátíù orí 7, Mátíù orí 7 ẹsẹ̀ 7, ó ní pé béèrè, a ó sì fi fún yín, wá kiri ẹ̀yin ó sì rí, kankùn a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó bá sì ń wá kiri ó ń rí, ẹni tí ó bá sì kànkùn òun ni a ó sì sílẹ̀ fún. A rí i pé Jésù Kristi ló sọ ńbẹ̀ yẹn, ó ní pé ká ṣe kí ni o, wípé ká béèrè a ó sì rí gbà. Kò sọ wípé tẹ́ bá béèrè ó ṣeé ṣe kẹ́ ẹ rí gbà, ó ní pé a ó rí gbà. Nítorí náà ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí ó ní pé mo fẹ́ kí ọkàn wa kí ó ṣe gírí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo fẹ́ kí ìgbẹ́kẹ̀lé wa kó lágbára nínú Ọlọ́run pé tá a bá béèrè a ó rí gbà. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé Jésù ló sọ bẹ́ẹ̀, Jésù ló sọ bẹ́ẹ̀, ó ní pé ó ní béèrè a ó fi fún yín. Tá a bá wo Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá wa, a ó rí wípé àti ní ìgbàgbọ́ nínú ẹ̀ wípé nǹkan tá a bá béèrè pé a ó rí gbà kò ní ṣòro. Fún àpẹẹrẹ ní ìsìn bàbá wa nípa ti ara, ṣé mi pé tá a bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn, a ní kọ́kọ́ máa rò wípé tí máa béèrè ẹ̀ fún mi o, ẹ̀ fún mi, ẹ̀ fún mi, mo kàn ní kí n try wò ni. Ẹ tẹ́ ẹ rí i pé bàbá tá a bá ń sọ bẹ́ẹ̀ fún, ìyẹn ni pé a ò ní ìgbẹ́kẹ̀lé nínú ìhùwàsí rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run béèrè ò ní pé tá a bá ń béèrè, ó ní pé ẹnikẹ́ni tó bá ń bọ̀ lọ́dọ̀ Ọlọ́run ó gbọ́dọ̀ gbàgbọ́, ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Nípa ìgbàgbọ́ ni èèyàn fi ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Nípa ìgbàgbọ́ ni. Nǹkan tó sì yẹ kí ìgbàgbọ́ wa dúró lé lórí, òun náà ni ìlérí rẹ̀. Kí ni ìlérí rẹ̀? Ìlérí rẹ̀ ni wípé ká béèrè, ó ní pé a ó rí gbà. Nítorí náà nǹkan tó yẹ ká ní lọ́kàn ní gbogbo ìgbà. Àwọn ẹsẹ̀ mìíràn tó ń wà tó yẹ pé tá a bá tún ṣe àgbéyẹ̀wò wọn, ó tún sọ fún wa nípa bó ṣe yẹ kó dá wa lójú wípé olóòótọ́ ni Ọlọ́run máa ń gbọ́ àdúrà. Ẹ jẹ́ ká ka ìwé Jòhánù orí 14. Ìwé Jòhánù orí 14, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 13. Ó ní pé ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, ó ní èmi ó ṣe kí á lè yin Baba lógo nínú ọmọ. Ó ní pé ohunkóhun tẹ́ ẹ bá béèrè, kí ló sọ pé òun ó ṣe kí ni o? Ó ní òun ó ṣe, ìyẹn ni pé òun ó dáhùn, òun ó dáhùn. Ó ní pé bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, ẹsẹ̀ 14 ló ń sọ bẹ́ẹ̀. Ó ní èmi ó ṣe é. Ẹ pé ìlérí nìyẹn. Kò sọ pé tí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, màá sì lọ ronú sí i. Kò sọ bẹ́ẹ̀. Ó ní pé èmi ó ṣe, ìlérí Ọlọ́run nìyẹn. Tó yẹ pé ìlérí Ọlọ́run ni nǹkan tó yẹ kí ìgbàgbọ́ wa náà dúró lé lórí nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.